Dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra. Ìwẹ̀ dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra. Bílé bá ń tòrò mínímíní, ẹ dákun o, ó gbà fúnra. Bílé bá tún ní ìdàkejì o, ẹ dákun o, ká fúnra. Lékeleke tó ṣọ̀rẹ́ màálù o, òwe inú kan ọgbọ́n kan lè jẹ́ ní ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni o. Ẹ jẹ́ ká fúnra yé o. Ìwà ìtìjú máa pọ̀ láyé, pọ̀ láyé o. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o.
Welcome to Lawujowa TV. My name is Amzat Matilda, and today on the Midday News, 2 weeks ago, one Mrs. Feyikemi Iletutu was arrested for killing her husband, Mr. Jimmy Iletutu, and her best friend, Mrs. Bolade Ologundudu, on the accusation of infidelity. Information reaching us is that she's currently being detained at the Ebute Ipakodo police station. And also, she's being transferred to the State Criminal Investigation and Intelligence Department, Panti.
Orúkọ tèmi ni DCP Morenike Awosanya. Do you need anything?
Ṣé mo rí omi?
Okay. Officer.
Yes, sir.
Lọ mú bottle water wá lọ́fíìsì mi.
Okay, sir.
Mo fẹ́ kó free mọ́ mi. Mi ì fẹ́ káwọn boys mi kàn dáyà já ẹ tàbí ṣe ẹ́ léṣe. Torí ẹ̀ ni mo ṣe bá wọn sọ̀rọ̀ pé màá bá ẹ sọ̀rọ̀ fúnra mi. And for the sake of this chit chat, call me Morenike.
Mo ti kọ statement níbi tí wọ́n ti transfer mi wá síbí báyìí.
I know. Mo kàn fẹ́ gbọ́ látẹnu ẹ ni.
Kí ni nǹkan tẹ́ fẹ́ mọ̀?
Everything. From the very beginning.
Ẹ má bínú. Èmi àti Bọ́ládé Ológundúdú a ti jẹ́ ọ̀rẹ́ látìgbà tí mo ti fi ẹsẹ̀ tẹ higher institution. Surname ẹ̀ máa ń funny sí mi, so mo máa ń tease ẹ̀ pẹ̀lú ẹ̀. Èmi àti ẹ̀ a súnmọ́ra wa gan-an. Flashback to 2 years after our NYSC. Èmi marry, òun náà marry. Èmi ni mo ṣe chief bridesmaid ẹ̀. Òun náà ló ṣe chief bridesmaid mi.
Ìyàwó ẹ̀. Ṣé mo kókó máa ń dá mi lọ́rùn ṣá gbogbo ìgbà tí máa ń wò ẹ́? You're so beautiful.
Ẹ ṣé.
Owó mi kàn hàn lára ẹ̀ ni. Mo ń ríṣẹ́ owó mi, mo ń rí pé mi waste owó.
Ẹ ṣé, mi ò wá ṣiṣẹ́? Àbí ṣé mi ò tọ́jú ẹ?
Ṣé mi kò mọ̀ tọ́jú ẹ?
Ó wà lára ẹ̀.
Èmi ni mo ń tọ́jú ẹ. Owó mi dẹ̀ hàn lára ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
I can see it.
Bàbá olówó.
Àfi ká sáré park síbi kan.
Park síbi kan ṣe kìnnì, kí ló ṣẹlẹ̀?
Ọ̀, ìbí ìyàwó mi ni.
Nígbà tí mo á jẹ́ ìyàwó ẹ̀ nǹkan, kí ló wá ṣẹlẹ̀?
Ṣé ọkọ fẹ́ mú mi sí?
Mú ẹ sí kí ni?
Pé ká sáré.
Stop jọ̀ọ́, jẹ́ àmọ́ lólè.
Ọwọ́ kan, ọwọ́ kan.
Lady, just leave me alone.
Àkọlé náà kò máa wá bẹ́ẹ̀ gé kan tí kò sí.
Abeg ìwọ, stop jọ̀ọ́. Ah, mi like ẹ, ó ti wà too raw.
Tún wá tún rọ̀ mu, ṣé ẹ̀ṣẹ̀ wà nù kéèyàn nífẹ̀ẹ́?
Ẹ̀ṣẹ̀ wà nù kí nínú oòrùn.
Inú oòrùn kí ni?
Nínú oòrùn burúkú yìí.
Ṣé gbogbo ìgbà tí bá wà níbi iṣẹ́ bí kí n ti délé, kí n ti délé, kí n ti wá rí ẹ ló máa ṣe mí.
Bí tí o bá ti wà sí jẹ́ bí tí kí traffic ti mú ẹ, kí traffic ti mú ẹ, òun ló ń ṣe mí. Wàhálà ẹ pọ̀ já máa lọ lé bí àdúrà ni kò sọ̀rọ̀ ni.
Ah. Anyway, I was actually even thinking pé kí n béèrè pé ṣé o need anything?
Yeah, I think I need water. Bí a ká look out fún àwọn tó máa ń ta wóróbo yìí.
Okay.
Ká romi lọ́dọ̀ wọn. Kọ́ ni.
Yeah, spark.
Ẹ káàsán ma.
Ẹ káàsán ma. Yes ma.
Ẹ jọ̀ọ́, ṣé lómi?
Ó wà mà, tútù àbí ordinary mà?
Tútù mà.
Ok mà, ẹ jẹ́ kí n bá yín mú wá nulẹ̀.
All right ma. Ọkọ mi.
Ẹlẹ.
Ó ní ma.
Ẹ ṣé ma.
Yes ma.
Èló ni ná?
₦100 ni ma.
Yes ma.
Ó ṣàpọ̀, ẹ ṣáà má tomi oge sí wa lára.
Ẹ má dá lóhùn jàre, ó kàn ń dìbọn ni. Òun náà wọn kò ń wà ń bẹ ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ nìkan.
Yes ma.
Ẹlẹ́mí.
Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o. Ó dẹ̀dẹ̀ ò bá dùn ó
Mo ṣàdẹ̀ ti bẹ̀, I begged you.
So torí pé o ti bẹ̀ mí sìn, that's it. Kí n kàn gbà kí n dì mọ́ ẹ, ó ti tán. What's the meaning of all that? So torí pé mo jẹ́ ìyàwó ẹ, torí ẹ ló ṣe ń spank me in public.
Bọ́ládé, ọ̀rẹ́ òye mi o. Jọ sọ fún mi, ta ló fẹ́ mú mi sí? Ta ló fẹ́ mú mi sí tí bá fọwọ́ kọ ìyàwó mi anywhere?
Mo fẹ́ mú ẹ sí.
You are my wife.
O fẹ́ sọ mí di wèrè, right? O fẹ́ káwọn èèyàn máa sọ pé gbogbo àníyàwó ẹ̀ ń gbó, gbogbo àníyàwó ẹ̀ ń pariwo.
Bọ́ládé, why are you so rigid? Why?
Mo gbà. But please, let it be the last time you are ever doing that to me in public. I repeat myself. Let it be the last time you are ever spanking me in public. Ṣó ti gbọ́? Mo ti sọ fún ẹ nìyẹn. Wọ́n ló mọ̀. I do not like that. Mo lè sọ fún ẹ.
Bọ́ládé! Bọ́ládé! Ha! Ṣé mi ti wá ṣìyàwó fẹ́ báyìí? Àbí kí ló gun gbogbo eléyìí tí mi lè fọwọ́ kan in public? Wo, ta ló fẹ́ mú mi sí? Are you not my wife? Bọ́ládé, àìtí ìṣẹ́tù ọ̀rọ̀ yìí o, àìtí ìyanjú ọ̀rọ̀ yìí o. Babe, that was beautiful. It's awesome. Eh? Jẹ́ àlọ́wọ́ kan sí náà.
Owó kí ni? Ṣó fẹ́ pa mí ni? I'm tired. Ah.
Babe, owó mélòó mo ti lọ nísìnyí tó ti.
Owó mi ò mo ti lọ. Do you know how long that was?
It's not about how long it is.
Oh, baby, jẹ́ Well, I enjoyed it, but I'm tired.
Don't you enjoy it? Okay, you won't do anything. Don't worry. I'll be on top.
You don't be on anything, John, now. Mo ti yó. I'm tired. Jẹ́ ká sùn.
Ó ní stress ara, má worry.
Jẹ́ ká sùn. Ah, wọ́n ní jẹ́ ká sùn. Jẹ́ ká sùn.
Má jẹ́ á sùn.
Ah, kí ló dé? Mo ní mi ò ṣe mọ́.
Babe, what's up now?
What's up ní kí ni? Wò ó dàbí màá fílẹ̀ ní yàrá imú ló guest room.
Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o. Ó dẹ̀dẹ̀ ò bá dùn ó, ìgbẹ́ nínú rí ọmọ ọlọ́kọ láyà gbọ̀ngàn. Ìfẹ́ àti ìrẹ́pọ̀ tó yẹ ká máa lò lálẹ́ fi ṣọ̀kan.
Kẹ́hìndé. Irú ìrò òṣì wo ló rìn yìí? Ó ti yó. Ah, and you call yourself a responsible man. Ó bó ṣe ń ṣe. Mo ń pè ẹ́ láti nǹkan o ò gbé kọ̀lẹ́. Jọ̀ọ́, tí àwọn èèyàn ẹ bá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ mi pé ibo lò lọ, ibo ní kí n sọ fún wọn pé ó dágbére fún mi? Báwo ló ṣe ń hùwà báyìí? Ìwọ kọ́ ni mo bá wí ni? Ẹ́ Dẹ́yìndé, ìwọ kọ́ ni mo bá wí ni? Dẹ́yìndé. Dẹ́yìndé.
Ìyá ìdá. Oúnjẹ náà ò tí ì ṣetán ni.
Má bínú, mo ń bọ̀.
Kúkú.
Díẹ̀, má bínú. Ti bẹ́ẹ̀ gbà dé.
Ó kù díẹ̀.
Má bínú. Kò pẹ́ jùlọ.
Ọ̀rẹ́ mi.
Ó ga.
Kí ni?
Fẹ́kẹ́mi. Bó ṣe ń glow. Cream ló ń lò?
Ọlọ́run ní òye cream. Èmi ò ń lo cream, ó yẹ kó mọ̀. Mi ń lo cream, mi ò like òru rárá rárá. Wash and wear lèmi máa ń ṣe.
Wash and wear.
Yes, baby.
Ló ń dán tó báyìí.
Yes, baby.
Sọ fún mi jọ, cream ló ń lò náà.
Mi ì lo cream sẹ́, ọkọ mi ni. Ah, Jimmy, ó fún mi ní ìfọkànbalẹ̀.
Ọkọ ẹ.
Bọ̀bọ́ yẹn, jẹ́ kí n sọ fún ẹ. Ó ní àwọn ìbáwí kan tó máa ń fún mi. Tí Jimmy bá gbá mi mú, tó fún mi ní ìbáwí, ibi tí n bá wó sí 3 good days, mi ní lè dìde. Ṣé tí n bá wá dìde tí mo jáde tán, fresh from the oven.
Àkíkà.
Àwọn èèyàn máa ń wò pé, ah, kí ló dé, ibo lẹ wà látọjọ́ yẹn, àǹtí, ẹ ṣe wá ń fine báyìí, ẹ ṣe wá ń fresh báyìí, kí ni àṣírí ẹwà yín? Wọ́n mọ̀ pé ìbáwí ni.
Ọ̀gá. Ọmọ kàtá. Ṣé intimacy náà ló wá ń pọ́n létí ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ tó yẹn?
My dear, ó tó kún pọ́nlé, intimacy ò ń ṣe nǹkan kékeré, my dear.
Ṣé kò sú ẹ ni?
Ó ṣe máa sún mi.
Because èmi ò kí ń find it interesting o. In fact, mi kì í wait fún láti finish. Ah.
Are you serious?
Yes.
No, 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 ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ eré o. O kì í find it interesting bíi ti báwo. Ṣé ìwọ ló boring ni àbí ọkọ ẹ ni ò mọ way around your body?
Ah, má sọ yẹn o. Sórí bọ̀bọ̀ yẹn, ó yàn mà gan. In fact, but àwọn nǹkan kan wà tó máa ń ṣe tó máa ń disgusting eré kan mi ì dé like rárá rárá.
Kí ló wà disgusting? Ọ̀, ìwọ girl yìí, ó jẹ́jẹ́ rẹ̀ kó faralẹ̀ fún customer. Kí ló ṣe ẹ́? And besides, ó láwọn ìwé tó lè kà, àwọn multivitamins tó lè take, àti àwọn videos tó lè wò tó yẹ pé tó bá wò tán báyìí, ara ẹ̀ kàn máa máa ṣe gìṣgìṣgìṣgìṣ ni. See, I know marriage can be boring at times, but ẹ̀yin méjèèjì ló yẹ kẹ́ wo ways tẹ́ lè fi spice things up now. Nǹkan tí mi àtọkọ mi ń ṣe nìyẹn o. Ah, Jimmy mi.
Spice things up?
Yes.
Kí ló mean?
Ó máa rò mí lẹ́jọ́. Wo baby girl, ọjọ́ mi nìyẹn, ó ti rẹ̀ mí. Ebi ń pa mí. Lọ wo rice yẹn náà. Baby girl, dìde náà.
Tó bá gbọ́ mi wọ́n mú bí kàbẹ́ tó bá aṣẹ́wó ni.
Ah, wo aṣẹ́wó ni mí ò lọ́dọ̀ ọkọ mi. Tí Jimmy bá gbá Mú kíní wá kó lọ gbóúnjẹ wá bí.
Púpọ̀ tó mú wá fún mi.
Kí ló ṣe ẹ́ tó ń ṣe?
Jẹ́ bẹ̀rẹ̀ òun bọ̀. Kámi.
Ọmọ mi ò mọ nǹkan kan. Ah, hello Bọ́ládé.
Hello Fèyíkẹ́mi.
Ah, báwo ni, ṣé kò sí?
Kálẹ̀ kò sí. Mo kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni.
Mo ń gbọ́ ọ.
Fèyíkẹ́mi, ṣó rántí ọjọ́ tó sọ fún mi pé marriage máa ń súnyàn gbà mí, but I might need láti spice it up ni. Àti pé àwọn nǹkan kan wà tá a lè jọ máa ṣe. Jọ̀ọ́, kí ló mean by statement yẹn jọ yẹn?
Bọ́ládé, o tún béèrè question yìí again. Ṣé o rí nǹkan tèmi mean? Èmi ò sure pé o lè ṣe o. Èmi ò feel pé o lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah, máa ṣe. Ṣebí kíkọ́ ni mímọ̀, ṣebí wàá kọ́ mi náà ni. Gbogbo nǹkan tó bá dẹ̀ sọ pé kí n ṣe ni màá ṣe. Jọ̀ọ́, jọ̀ọ́, ilé mi ò máa gbọ́dọ̀ tú. Mo fẹ́ spice up marriage yìí náà ni.
Sweetheart, mi ò ṣeré. Ìwọ tó jẹ́ pé o máa máa ṣe bí ẹni pé o ò mọ anything, o wà spontaneous, o ò really mọ what's up. So mi ì sure pé o lè ṣe é. Baby girl, má jẹ́ ká lọ síbẹ̀ rárá.
Ó dẹ̀ jọ̀ọ́, wàá kọ́ mi ni. Ó ṣàmọ̀ pé Dẹ̀yìndé is very spontaneous. Jọ̀ọ́ má bínú, kọ́ mi. Má ṣe.
Ẹ̀ẹ́n, ó insist. Ó dáa, ọkọ mi ti sùn sìn. So tó bá ti dọ̀la, màá bá sọ̀rọ̀. Bóyá ìwọ àtọkọ ẹ ẹ máa wá sọ́dọ̀ wa lọ́jọ́ Saturday, àbí kí àwa wá bá yín.
Ok, mo ṣe.
Ó dàárọ̀, darling.
Ó dàárọ̀.
Pẹ̀lẹ́, everything will be fine, ṣùgbọ́n ọ̀rẹ́ mi. Bye. Bọ́ládé. Bọ́ládé bẹ̀rẹ̀ sí ní lọ́ mi nífun nítorí ó fẹ́ jẹ́ kí ilé ẹ̀ tó. Ó fẹ́ mọ ìdí tí ọkọ mi fi fi mí lọ́kàn balẹ̀. Gbogbo nǹkan tí mo mọ̀ tí mo lè fi ràn án lọ́wọ́ ni mo ṣe láti fi ràn án lọ́wọ́. In fact, mo ra lubricants fún un, mo dẹ̀ ra àwọn vitamins kan fún un. Ṣùgbọ́n Bọ́ládé yarí kanlẹ̀. Ó insist pé tactic tèmi ń lò gangan lòun náà fẹ́ lò.
Kí wàá ló ṣẹlẹ̀?
Mo bá ọkọ mi sọ̀rọ̀. Ó dẹ̀ agree pé ká ràn wọ́n lọ́wọ́.
Kí wàá lẹ̀ ń ṣe gangan tó jẹ́ nǹkan àṣírí tó tó bẹ́ẹ̀? Speak up!
We belong to a swing party.
Kò yé mi o. Swingers? You mean like exchanging partners for sexual pleasure? Wọ́n ti ń ṣe yẹn ní Naija ni?
Bẹ́ẹ̀ni.
Ìwà jágbajàgba máa pọ̀ láyé o, pọ̀ láyé o. Ìwà ìtìjú máa pọ̀ láyé, pọ̀ láyé o. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova.
Baby,
Hmm?
your drink.
Oh, thank you. Thanks, darling. Ìwọ ò mú ni.
No, mo wà okay.
Yeah.
Ọkọ mi.
Yes, darling.
Ṣó mọ̀ pé mo ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Owó àbí?
No, kì í ṣòwò.
Ìwà ni.
Bọ́ládé ni o àti Dẹ̀ǹdé.
Okay.
Àárín àwọn méjèèjì kò gún régé rárá. Bọ́ládé dẹ̀ ti wá sunkún bá mi so many times. In fact, mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe, gbogbo nǹkan tí mo mọ̀ tí mo lè ṣe ni mo ti ṣe láti fi help intimate life wọn. But it all remains the same. Àyàfi.
Àyàfi kí ni? Kẹ́mi, I hope it is not what I'm thinking of.
What are you thinking?
Ah, no, now. No, Kẹ́mi, no.
Baby.
No, èmi àti ẹ mọ password kìíní tá à ń ṣe, secrecy ni. Nǹkan títí kẹta gbọdọ̀ bá a gbọ́ tá à ń ṣe ní bòńkẹ́lẹ́. Wọ́n mọ́ra àtàwọn ọ̀sán àwọn afẹ́jọ́ ara wa síta. My dear, no, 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 don't even think of bringing them to my house. Don't even go there.
Ní sùúrù, ọkọ mi. Bọ́ládé is my friend. Ìwọ náà mọ̀ pé ọ̀rẹ́ mi ni Bọ́ládé. She's different. Kò sí nǹkan tá à ń hide fún. Let's not hide anything from her, please.
You know what? Tí máa ní mi mọ̀ sí nǹkan tó ń sọ, mo parọ́ fún ẹ ni. Because ẹnujọ́ mẹ́ta rẹ̀ tá bá pàdé ní club, gbogbo nǹkan tí Dẹ̀ǹdé máa ń ṣe ni akọ̀mù tí ayó kẹ́rì.
You see?
Ẹ̀dẹ̀ nìkan tó bá pèèyàn sí èèyàn dá sí náà, tó bá fẹ́ kí n mọ̀, á ti pè mí fúnra ti bá mi sọ, I'll be aware, but mi ò gbọ́, mi ò mọ̀ sí. Ọ̀sán kan òru kan ló fẹ́ mọ̀, ah, don't bring them, mi ò fẹ́
Ó dáa, ó dáa, ọkọ mi. Dẹ̀ǹdé ò pè é sí. But Bọ́ládé ti pè mí sí. And you know she's my ọ̀rẹ́ mi láti kékeré. We need to help them. Ọkọ mi, ò dé jọ̀ọ́, jẹ́ ká help wọn now. Jọ̀ọ́, ọkọ mi.
Look, wọ́n ló mọ, mi ò mọ bí fẹ́ gbé kalẹ̀ fún ọ because Bọ́ládé tí mi ń wò yẹn, mi rí bẹ́ẹ̀ tó wà adventurous rárá. Mi rò pé like adventure, mi dẹ̀ fẹ́ràn tó máa fa ẹjọ́ fa.
Ìwọ má worry. Ṣe bọ́ọ̀rẹ́ mi ni, mo máa mọ bí máa ṣe gbé kalẹ̀ fún.
Alátiṣe mi màmá ti ṣe ara ẹ̀. Ṣáà tí ẹ fún mi ní go ahead náà. Baby náà, jọ náà.
Àmọ́ fún ẹ bákan bákan. Mo fún ẹ bákan bákan.
Ah, ó ṣe ọkọ mi, thank you.
Ìwọ ní bribery ò ní thank you.
Àbí ká sáré wọnú ilé?
Ah, ó yá.
Ó dẹ̀dẹ̀ ò bá dùn gbígbẹ́ nílùú.
Babe, èmi ti ń lọ club nìyẹn o.
Ọkùnrin òde má lọ.
Kí n má lọ. Sọ fún mi, tí n bá lọ club, kí ni kí n máa ṣe ní?
Wọ́n dúró tì mí náà.
Dúró tiẹ̀. Jọ, kí ni mo fẹ́ máa ṣe nílé tí n bá lọ club?
Babe, dúró tì mí.
Wo, mi ò lè dúró tiẹ̀ o. Ìgbà ilẹ̀ yẹn máa dúró tiẹ̀ nísìnyí lè máa kanra mọ́ wa.
Uh-uh, babe. Mo promise mi ní kanra mọ́ ẹ. And I'll do whatever you want. Whatever.
You do whatever I want.
Yes.
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ o?
Uh-uh, baby, warning now. I promise. Don't go, Joe.
Ìwé lè mú fẹ́ o. Ah, give me again, give me again. Ah, let's go. Yeah, let's go. Let's go inside. Let's go inside. I'm not going. I'm not going again. I'm not going again.
Ṣé ọ̀rọ̀ yìí wà létò yìí ni?
Ah, ọ̀rẹ́ mi, ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó Dẹ́yìndé mi kò ń fi mí lọ́kàn balẹ̀ rárá. Ó kàn bó tí nǹkan bá ṣe ń ṣe lára báyìí, bó bá ṣe fẹ́ náà ló ṣe máa gbé wá fún mi, bó bá ṣe ń ṣe at that moment. Mi ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá nǹkan kan ṣe mí or anything. I don't understand him. Most of the time I end up getting bruised. Can you imagine?
Are you serious?
Ó ti sú mi.
Hey, but babe, ṣé ìwọ gan try láti make effort? Have you tried talking to him, making him understand your kind of body? Because ó wà very important. Ṣé wọn pé àwọn ọkùnrin wọn ti wà pẹ̀lú different women? Wọ́n dẹ̀ máa feel pé same thing ló work for everybody, which is not true. Nǹkan tó work fún A ó yàtọ̀ sí nǹkan tó work fún B. So you need to have a conversation with him, communicate with him. Communication is very key in every relationship. Eh? Ní conversation pẹ̀lú ẹ̀. Àti pé ìwọ gan, ṣé òun bring up new ideas fún?
Ah.
O ní láti bring up new ideas now.
New ideas pẹ̀lú Dẹ́yìndé lè lé gbogbo nǹkan gbẹ jáò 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 bí ẹni tó ń gbé weight ni kí n mú new ideas wá. Ó fẹ́ pa mí nìyẹn. Wo style tí wọ́n ń lò yẹn gbogbo wọn ló jẹ́ kó jẹ́ kémi mọ̀ náà.
Eh, kò sí wàhálà. Tíbi tá a jọ sọ, mo ti bá ọkọ mi sọ̀rọ̀, ó dẹ̀ ti ní kò sí wàhálà. So èmi, ìwọ àti ẹ̀ a máa jọ débì kan, but mo fẹ́ sọ fún ẹ sílẹ̀ o, ibi tá à ń lọ, bí mo ṣe sọ fún ẹ ń sìn, ibi tá à ń lọ yẹn, mo fẹ́ kó ní open mind. Nǹkan ṣe lè tó máa débẹ̀ ń sìn tí wàá máa fúnjú pọ̀ rán ẹnu pọ̀, mi ò fẹ́ o.
Ó ti sọ mí lẹ́nu.
Ní open mind.
Má worry, I'll have an open mind.
Ó better kó ní open mind and everything will be fine. Ṣùgbọ́n.
Okay. O ṣé.
Pẹ̀lẹ́. Now back to gist. Picture yìí mo ti ń wò látẹ̀kàn. Ta lélẹ́yìn?
Ah, àǹtí Rẹ́nì mà nìyẹn. Àbúrò mọ́mì tí mo máa ń sọ fún yẹn.
She's so beautiful.
Yes, party tí mo lọ ní last Saturday yẹn bẹ́ẹ̀ láti take care.
Ah, mo miss nìyẹn o.
Bàjẹ́ bàjẹ́, ó miss gan, mọ́mì gan béèrè.
Oh, ó dẹ̀ dùn mí. Pẹ̀lẹ́ baby, ṣó ṣáà wà okay?
Ó ọ̀rọ̀ yín náà ni ọkọ ló ń ṣàánú wa. Tá bá tún délé ń sí another attack láwọn lọ.
Má worry. Ah. Ah ah. Bọ́ládé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó wá dúró síta? Ṣé bí mo ti sọ fún ẹ pé tó bá fẹ́ wá síbí báyìí kó o ní open mind? Kí ló tún ṣẹlẹ̀ ń sìn?
Òun fẹ́ Kẹ́mi ò bá ti sọ fún mi. Ó jí party ló mú mi wá yìí náà. Ó bá ti sọ fún mi o.
Ṣebí jẹ́jẹ́ mi ni mo dúró. Jẹ́jẹ́ mi ni mo dúró tó ló fẹ́ túṣu désàlẹ̀ kòkò ìwọ ọmọbìnrin. Kí ló ṣe é náà? Ó dẹ̀ ń ṣe bí baby. Anyways, tí ò bá mọ́ ẹ lára bóyá kó máa lọlé, and tó bá ti jáde kúrò mi báyìí, jọ, mi ò fẹ́ gbọ́ pín, mi ò fẹ́ gbọ́ pé sọ anything fún anybody o, ṣàánú mi ò jọ o. Ah, tó ń ṣe bí baby yìí, èmi ń lọ sínú ilé ń tèmi o, mo fẹ́ lọ ní fun.
You ṣá like nǹkan báyìí tó ń ṣàánú mi.
Hey baby. Ṣé ìwọ náà rí wípé ayọ̀ àti ìdùnnú òun ló ń bá wa gbé nísìn? Àwa méjèèjì ò kí ń jà mọ́. Nígbà tó ti ń ṣe àwọn nǹkan tí mo fẹ́. You know, I'm really happy. I've been, in fact, joy tó ń overwhelm me these days, mi lè fẹnu ṣàkàwé ẹ̀, honestly speaking.
Really?
Wàá rí wípé èmi gan ló dàbẹ̀ ní pé máa ń rẹ̀ nísìn. I'm telling you, tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa dàbí pé mo ń force ẹ. But now you're doing everything to make me happy. And I'm loving our love right now.
So you like me now?
I like you is an understatement. Babe. Bọ́ládé tèmi nìkan ṣoṣo. I love you with everything tí mo ní láyé àtọ̀run.
I love you too, Komi. Ẹ ra ma.
Ah, Ìdáyà.
Ma.
Ó ti ṣe tán ni.
Ah, bẹ́ẹ̀ ni màmú ti ṣe tán ma.
Ṣòrí, ó máa bá mi wá ní weekend. Ó ní àwọn iṣẹ́ kan tí mo fẹ́ kó ṣe fún mi, ṣùgbọ́n.
Okay ma. Yes ma.
All right.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ yẹn dẹ̀ lílé kì í ṣe kò tó yẹ kí n sọ jáde bọ́ torí bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi mọ̀ pé ah, ẹ gbọ́dọ̀ gbọ́ sí i. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò le?
Ah, ó le o, ó le gan.
Ah, ó dà, jẹ́ ká jókòó, máa bọ̀.
Ẹ ṣé ma.
Jẹ́ ká sọ. Ah, ṣé kò le ṣá?
Sẹ́rí, ó lóòótọ́ ẹ̀kọ́ tó máa ń pè ní Musa fún ètò.
Mo sá fún ètò.
Ẹ máa máa rò pé kí nìdí tó fi ń pè ní Musa fún ètò.
Kí nìdí?
Àwọn èèyàn ńláńlá tẹ́ ẹ̀ lérò pé lè bá pàdé ló máa wá síbẹ̀. Ah, kódà tọkọ bá ń ṣe ṣìnà tíyàwó bá ka, ó yẹ kó fura sírú ìyàwó bẹ́ẹ̀ pé ah, kí ló òun gan wá débẹ̀ tó ló ti sá fún tó o. Last week mo wá lọ sí òtẹ́ yẹn, mo bá wọn fọṣọ. Ṣàdédé ni mo rí ọkọ yẹn àti Bọ́ládé ọ̀rẹ́ yín tó ń fọwọ́ pa wọ́n lára, wọ́n tún fọwọ́ ra wọn nínú, wọ́n tún fọwọ́ sí bàbá kí wọn. Wọ́n ṣà ń ṣe bákanbákan níwájú receptionist yẹn ṣá fún wọn ní kí wọ́n ṣà ń ṣe bákan lóde títí tí tó fi kúrò níwájú mi. Wọ́n rò pé ah, no, ẹ gbọ́dọ̀ gbọ́ sí i torí.
Torí pé kí ni? Ṣọbọlọyọké gbọ̀rọ̀ mi dẹlẹ́rù èké Ìbídùn. Torí pé kí ni gangan? Wo Ìdáyà, jẹ́ kí n sọ fún ẹ. Ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ́ ni kò ṣọ́ o. Kí ló kọ́ ẹ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi? Ẹ́ kí ni nǹkan tó kọ́ ẹ ń bẹ̀? Torí ní ọjọ́ tá à ń sọ gbogbo wa lájọ wà ń bẹ̀, èmi gan fúnra mi mo wà ń bẹ̀.
Ah, ara ẹ sí bíbẹ̀. Ah, ẹ sì ẹ gbọ́dọ̀ sí bẹ̀. Ah, ọkọ yìí máa fọwọ́ pa wọn lára gidi ni tó ń tẹnu bọ̀ wọn lẹ́nu wo wọ́n fẹ́ gbaṣọ lára wọn.
Ní gbogbo ẹnu ẹ sọ̀hún, ah, ó bàbá jẹ́ gan ni o. Kí ló kọ́ ẹ? Mo tún sọ fún ẹ pé kò shut up. Sí òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀, ẹnu ẹ ṣe wá gùn báyìí ná. Mi mọ̀ pé irú ìwà báyìí ló ní o. Ó lékè lára gan ni o. Jọ, iṣẹ́ tó wá ṣe inú ilé mi kò ká ẹ lára ni àbí kí ni? Ó dẹ̀ ń pé iṣẹ́ yẹn ò wọ̀ ẹ́ mọ́ àbí? Nǹkan tí mo ní kó wá ṣe inú ilé mi ni kò kánjú mọ́. Má jẹ́ kí n rí ẹ kó máa fi mú fílẹ̀ káàkiri. What rubbish!
Ẹ má bínú ma.
Ah! Ó dẹ̀ jọ́mọ tí mo like mi ìmọ̀ pé lékè lára báyìí ṣá.
Ẹ má bínú ma.
Ó ṣe àti ránu.
Time wo wá ní kí n wá fọwọ́n aṣọ yẹn ní weekend?
Time wo ni kó wá ní weekend? Ìgbà tó yẹ pé gbogbo nǹkan tó yẹ kó fi ní ọpọlọ, ó ti fi ṣèké. Ó ṣe ní máa béèrè pé time wo ló yẹ kó wá, time wo ló yẹ kó wá ṣiṣẹ́ naturally tó bá ń wá sílé mi, time wo ló máa ń wá, kó ń ṣàárọ̀ ni. Ẹ aláìní nǹkan ṣe, àánú ẹ̀ ń ṣe mí.
Jẹ́ kí n máa lọ nù.
Jọjọjọ máa lọ, kó bára ẹ̀ lásán.
Ẹ ṣé ma. Ẹ má bínú ma.
Kó bẹ́ra ẹ̀.
Yes ma.
Ó ṣe ń ṣe pẹ́pẹ́pẹ́.
So fáwọn ní submit ẹ̀ kọ́ lọ lọ́sọ̀ fún àbúrò mi.
Bọ́dà mi, ìgbà wa ní ká máa expect feedback?
Well, give and take. Àwọn olórí yẹn náà, but mo kọ́ bá ní positive response ni. Yeah.
Good news lélẹ́yìí o.
Baba good news.
So we should celebrate them.
Ẹ tó bá ń ṣe díẹ̀ àbílẹ̀ jẹjà, àlọ́ jẹjà.
Ẹ ò mọ̀ kó a máa bẹ̀rẹ̀ lórí kankan. Ṣé o mi ṣe ra wine kan?
Wine?
Yeah.
Èmi bá ṣó lápò.
Díẹ̀ ni.
Èmi bá mú dínà.
Two volume ni.
Kó lọ kó ọ̀ṣọ́ ní lágbàá mi wà.
Bóyá kí n lọ bí wákàtí.
Bá fojú mi.
Ẹ jọ̀ọ́ o, ẹ má rọkọ mi yìí o, ẹ mọ̀ pé ló máa drive wa lọlé lálẹ́.
Ń gbọ́.
Ń ṣe bí tóun bá dẹ̀ yòó tí ojú ẹ̀ bá ń ṣe bàìbàì, ìwọ mú mọ́tò wà náà.
Mo ti bàjẹ́, mo ra mọ́tò.
Àbí?
Ọ̀lẹ́ ni.
Mi ò like máa drive.
Ó ti bàjẹ́, wà mọ́tò. Ó ti bàjẹ́.
Babe, wọn náà fẹ́ mọtí àbí?
Máa mú.
6, 4 wo má da game yìí o, mo fẹ́ sáré lọ tọ̀.
Má pẹ́.
Ṣó ti wò ó ṣá?
Mo ti wò ó.
Má máa bẹ́ẹ̀ wo ìyàwó mi, kò lè chance ẹ̀. Má máa bẹ́ẹ̀ wo pẹ̀lẹ́
Má pẹ́ o. Kí ló ṣe é sí please? Bó ló wà?
Mo lè fi ibi kan wá. Owó dàbí
Behave now. This is not the place.
Yeah.
Ah, ọ̀gá, èmi náà máa mú o.
Ó jọ kìnìún ọ̀hún lójú o. Ó mú mi rántí fídíò kan tó go viral ní internet. Bọ̀bọ̀ tó ń gbá kìnìún báyìí tó fọwọ́ tó lọ fọ yẹn.
Eléyìí ò gbọ́dọ̀ fọ́ o.
Mo fẹ́ wo iye percentage àkówó ẹ̀kọ́ tó ti kó máa rọrùn.
Kò pọ̀, kò pọ̀, kò pọ̀ tí a yẹn. Babe, Joe, please, can you get us some cups?
Sure, my love.
Thanks.
Ah, Aunty Boloda.
Mo lọ kitchen ni.
Kí ni mo miss?
Ó miss nǹkan kan, wọ́n ti fẹ́ rọ ọkọ ẹ̀ yìí o. Mo fẹ́ fún ọmọ lẹ̀.
Wọ́n fẹ́ fún mi ní nǹkan tó máa jẹ́ kí n drive crazy.
Àlejò ẹ má rọkọ mi yóò.
No, wọ́n náà máa mú díẹ̀. Tòtún bò bá tiẹ̀ lè drive lálẹ́ tá a bá délé wà á èmẹ́.
Àṣẹ
Ẹ gbé dé bẹ́ẹ̀ yẹn.
You drive the driver.
Ẹ máa confuse me o.
Hey, guy.
Ẹ máa confuse me. Yeah, that makes sense.
Ah! Ó mú kọ́ ọ̀pọ̀ àkọ́kọ́ ẹ̀ ni.
Mo wá fún ọ. Ah. Babe.
Ṣé mi ni kí wọ́n á ṣe báyìí?
Àìwọ́ ló mú àti wáyé ìlú nàgùn. Wọ́n ní kó ṣáájú orí ẹ̀. Ọ̀bọ̀ díẹ̀ ni kò gbò díẹ̀ ni.
Ṣọlẹ̀ ni.
Kí ni?
Bá a mú kọ̀pù jẹ́ kọ́kọ́ náà.
Kò pọ̀ náà, akọ́ náà pọ̀.
Kò ṣe, mo dúpẹ́.
Yeah, babe, okay.
Kí ni?
Ah ah, but àwọn la fẹ́ celebrate.
Kí ni? What a man can do, a woman can do better. Just celebrate.
Yes o. Ah, sorry.
O fẹ́ trespass nìyẹn. O fẹ́ trespass nìyẹn o.
Ọlọ́run pẹ́ ìmọ̀lẹ́kùn o.
O ń tún o ń tún.
Ẹ mà ti bẹ̀rẹ̀ sí ní.
O ń tún.
Òórùn ẹ̀ ni. Òórùn ọtí ni. Ó ti zẹ̀.
So ọ̀rẹ́, tí wọ́n bá ti lọ drive, èmi náà máa ṣe kí ni? Màá lọ drive.
Ìwà jágbajàgba máa pọ̀ láyé o. Pọ̀ láyé o. Ìwà ìtìjú máa pọ̀ láyé. Pọ̀ láyé o. Ẹni àfọkàntán bá ṣe ní àánú ní àánú ní. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova ẹnu tó fàájò orí ara ẹni ò fàájò sí, fàájò sí.
Mo sáré drive, ọmọ mọ́tò yẹn.
Ìwà jágbajàgba máa pọ̀ láyé o, pọ̀ láyé o. Ìwà ìtìjú máa pọ̀ láyé, pọ̀ láyé o. Ẹni àfọkàntán bá ṣe ní àánú ní àánú ní. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o.
Yóò máa fò fò ọ̀ka ẹ̀.
Baby. Ah, hello, ọ̀rẹ́. In fact, ó yà mí lẹ́nu gidi gan ni o. I must tell you, Èmi fúnra mi gan wò pé ṣé Bọ́ládé mi lélẹ̀? Ah! Tó bá rí gbogbo ibi tọmọ yìí gbé mi lọ, àfi bẹ́ẹ̀ ni pé mo ṣẹ̀ṣẹ̀ máa rí ni, honestly speaking.
Mo understand, mo understand.
Wo, kíṣù máa yà wá o.
Ó yé mi, ó yé mi. Sórí, àwa ni ká máa gbàdúrà pé k'Ọlọ́run máa paná ìfẹ́ tó wà láàrin wa. Ká máa rírí bára wa ṣe all the time. You know, we are one big and happy family.
Ah, of course now, of course now. Wo, jẹ́ n tètè drop kó má jẹ́ pé ìyá yìí ò ń gbọ́ mi oṣù tí yẹ. And we go hook up now.
All right, no problem.
Okay, bro.
Okay, later then. Yeah.
Jangilova, ẹ wá wò wọ́n, ẹ wá wò wọ́n, ẹ wá wò Jangilova, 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 ẹ wá wò Jangilova, Jangilova, ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n, ẹ wá wò wọ́n, ẹ wò wọ́n, ìwà ìtìjú ló gbáyé kan, wọ́n sì ń fi ṣayọ̀yọ̀.
Ọ̀rọ̀ abẹ́rẹ́ bọ́ Arsenal yìí báyìí.
Ìwà ìtìjú ló gbáyé kan, wọ́n sì ń fi ṣohun
Ah, Ìdáyà.
Ma.
Báwo ni?
Dáadáa ni ma. Mo ní kí n sọ fún yín pé mo ti sá àwọn aṣọ tí mo fọ̀ yẹn tán. Mo dẹ̀ ti gbá gbogbo compound nù.
Ah, that's very Pẹ̀lẹ́ kúṣẹ́.
Mo ti fẹ́ máa lọ ni. Yes, ma.
Gba owó ẹ̀ ní. Gbà. Máa tún jẹ́ kó mọ ọjọ́ tí n bá máa ní ìdẹ̀.
Sí, àmọ́ mo ní kí n tún yín bí lẹ́ẹ̀kan sí i. Abẹ́ ti kákọ́ yẹn àti Bọ́ládé ni. Torí ọjọ́ kìíní àná tó sọ fún mi ní pé ló ṣe family meeting bíbẹ̀ ni. So èmi wọ́n wò pé kí ló dé fi ní kí n máa bá yín sọ wọn. Àbí?
Ah, ìwọ ọmọbìnrin yìí, àtẹnumọ́ ẹ̀ máa pọ̀ o. Ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀? Àbí ìwọ làmọ̀nà bí ní ọjọ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Question tó ń bi mí sìn jọ, kí ló fẹ́ fi answer ẹ̀ ṣe?
Mo rò pé bóyá.
Iṣẹ́ tí èèyàn bá rán yàn lèèyàn ń jẹ́ o. Iṣẹ́ tí mo rán ẹni kò jẹ́ ṣùgbọ́n.
Oyún,
Ah, ah. Ó ti bẹ́ jù.
Má bínú ma.
Má rò mí lẹ́jọ́ o. Ṣé bí mo ṣe wà, èmi náà mẹjọ́ rò o. Tí n bá bẹ̀rẹ̀ sí ní rẹ̀ lẹ́jọ́ ò ní láìka rẹ̀ o. Ah ah. Kí ló dé ná?
Ẹ má bínú.
Ah. Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́?
Ẹ má bínú, ẹ ṣé mà. Màá tún pè ẹ ṣé.
Ah ah. Ó ti bẹ́ jù. Ah ah. Èèyàn ránṣẹ́. Instead kó ṣe nǹkan téèyàn ní kó ṣe, ó ń béèrè silly question.
Gbajàgbajà máa pọ̀ láyé o. Máa pọ̀ láyé o. Ìwà ìtìjú máa pọ̀ láyé. Pọ̀ láyé o.
Hello. Ah, a ní mò ń gbọ́ ẹsẹ̀. Ẹ ló má pè mí pa náà, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń sọ hello hello, mò ń dẹ́ lóhùn ò gbọ́. Kí ló dé náà? Ah. Ẹ kí ló wá ṣẹlẹ̀ ń bẹ̀?
Ẹ wá wo Jangilova, Jangilova, ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n, ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n, ìwà ìtìjú ló gbáyé kan, wọ́n sì ń fi ṣayọ̀yọ̀. Ìwà ìtìjú ló gbáyé kan, wọ́n sì ń fi ṣohun àmúyangàn.
Jimmy. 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 Jimmy.
Dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra. Ìwẹ̀ dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra. Bílé bá ń tó rò mínímíní, ẹ dákun o, ó gbà fúnra. Bílé bá tún ní ìdàkejì o, ẹ dákun.
How are you?
Ẹ káàárọ̀.
Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ lórí fóònù, I seem to not to understand at all. Mo ṣe ní wípé bóyá ká pàdé ká lè sọ̀rọ̀ better. Kí ló ṣẹlẹ̀?
Mo understand pé nǹkan tí mo sọ fún yín lórí fóònù ó wà unbelievable. In fact, reaction tẹ ní náà lèmi náà nígbà tí mo kọ́kọ́ gbọ́. Because mo ń wò pé báwo ni irú nǹkan báyìí ṣe máa máa ṣẹlẹ̀. But Sherry, the truth is, ọkọ tèmi àti ìyàwó tiyín, ó ń ríra wọn o. They are dating.
What?
Ah. Ẹ wò, one date. Ó ní ọmọ kan tó máa ń bá mi ṣiṣẹ́. So ọmọ yẹn náà ó máa ń ṣiṣẹ́ lọ́tẹ̀ẹ̀l. Ó wá ní one particular hotel tó ti ń ṣiṣẹ́. Ibẹ̀ yẹn gan-an làwọn méjèèjì ti máa ń pàdé. In fact, kò sí nǹkan tí wọn kì í jọ ṣe. All sort of crazy things. Ọmọ yẹn ló wá sọ fún mi, mo ní, "Ah ah, irú kí leléyìí?" Regular customer ni wọ́n lọ́tẹ̀ẹ̀l tá à ń sọ yìí.
No, no, wait, wait. Is this a prank or something?
It is not a prank. I will not prank you. Mo ń bọ̀, èmi gan ò believe until tí mo rí fídíò. Ẹ jẹ́ kí n fi fídíò wọ̀nyí.
Because how can this be? How is it possible?
Let me show you.
Ìyàwó mi, Bọ́ládé. Ha. Ha.
Uncle Dende, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù. Uncle Dende, ẹ ní sùúrù.
I am going home right now to confront her. Irú gbogbo pálapàla wo leléyìí? Báwo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀?
Ẹ mọ nǹkan, ẹ jọ̀ọ́. Nǹkan tí èmi feel pé ká ṣe ni pé ká má jẹ́ kó fura pé a mọ anything at all.
Kó má fura báwo? Báwo ló ṣe máa máa dọ́rùn nǹkan báyìí wo tó máa ṣe? Bó bá ṣe wù ní kálukú kó dín pẹ̀lú ọ̀rọ̀ family, bó bá ṣe wù ẹni kó ṣe pẹ̀lú ọkọ tiẹ̀. Sórí ìyàwó tèmi, I am going home right now to confront her.
But ẹ ṣáà má jẹ́ kó mọ̀ pé mi mọ̀ ń pa ẹ o.
Aláti ṣe mi, a máa ti ṣe ààrẹ.
Ẹ má jẹ́ kó mọ̀ pé mo mọ anything.
Bó bá jẹ́ èyí kí lẹ máa ṣe náà? Tó bá jẹ́ ìwọ ṣó máa gbà á mọ́ra ni? Ah, ọ̀rọ̀ yìí di sọ́nù ẹ̀kọ́.
Honey.
Àmúmọ́ra.
If you dare touch me, bá fọwọ́ ẹ̀kọ́ mi, ò ní láìkí nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi.
Kí ló ń kún ẹ́ lára náà? Ṣọ́ọ̀ mi dọ̀tí jẹ́ lọ́fọ̀.
Gbogbogbogbogbò gbẹnu ẹ̀ sọ̀hún. Gbogbo jágbàjàgbà ẹnu ẹ̀ sọ̀hún. Wo, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Yes, ìwọ ní wọ Bọ́ládé. Bọ́ládé, ìwọ, you have the guts láti cheat on me. In fact, ó tiẹ̀ tó wá wò pé ókè o, kò ṣe síta, kò súnmọ́ ta, o tún wá mú ara lé mi, ẹni tí mo mú bí ẹ̀jẹ̀, tí mo mú bí ọmọ ìyá mi. Òun ni wá tí ẹjọ́ wá ń ṣe wọléwọ̀de lẹ́jọ́ ń ṣe ranù káàkiri gbòòrò. Ṣé wò mọ̀ pé tí mi ti kún gbòòrò ni?
Etí ẹ̀ kún gbòòrò.
Yes.
Dende, stop it. Ah, stop it now. Kí ni mí ní gbogbo nǹkan tó ń ṣe yìí? Ah ah, àwọn ló ń pòkọ̀ ìbànújẹ́ fún ẹ náà. Àbí àwọn olórí burúkú wo ló ń sọ rubbish fún ẹ? Ìwọ náà dẹ̀ jókòó dẹ̀ ń gbàgbàkúgbà, ń gbọ̀gbọ̀kúgbọ̀ anyhow. Abiru játijàti wo ló ń bá mi sọ yìí ná?
Èmi náà ti mọ̀.
Pé kí ni?
Mo ti mọ̀ pé ò ní admit sí gbogbo allegations yìí. Mo mọ̀ pé ò ní gbà, ò ní jọwọ́lẹ̀.
Ọ̀gbẹ́ni, mi ò jẹ́ gbì, mi ò lè kú gbì. Ṣó ti gbọ́? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni màá ti máa sọ pé no baby, it's not like that, no baby, I don't know. Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tó bá ti wùn ẹ́, òun ni kò gbọ́. Nǹkan tó bá dẹ̀ ti wùn ẹ́, òun ni kò gbà. Mi ò lè bẹ̀ ẹ́ mọ́. If you decide that you want to believe others over your wife, kò sí problem.
Ah, sórí eléyìí, sórí ẹ̀ pèsè. Mo ń bá ẹ sọ nǹkan tó dùn mí lọ́kàn. Ó sọ fún mi pé kí n ṣe nǹkan tó bá wù mí, kí n gba ẹni tó bá wù mí gbọ́. Àbúrò pé mo kàn sọ̀rọ̀ dànù ni. Ó rò pé mi mọ nǹkan tí mo sọ, mi lọ́pọlọ. Mi ronú ọpọlọ náà pè mí ni. I'm telling you something, ó dẹ̀ sọ pé ok, mi mọ nǹkan tí mo sọ. You think I do not have evidences to prove that nonsense ló ṣe ń gbòòrò pẹ̀lú ọ̀rẹ́ mi Jimmy? Are you? Má jẹ́ kí n ṣe ọ̀rọ̀ sọ sí ẹ o. Má jẹ́ kí n ṣe ọ̀rọ̀ sọ sí ẹ.
I still don't know what you're talking about o.
O mọ nǹkan tí mo sọ.
I don't know.
Kò sí wàhálà. Àwọn tó bí ẹ, àwọn tó bí ẹ, àwọn ni màá lọ fẹjọ́ ẹ̀sùn. Àwọn tó ṣu ẹ, àwọn tí mo dọ̀bálẹ̀, tí mo dọ̀bálẹ̀ iwájú wọn fún ẹ, àwọn ni màá lọ fẹjọ́ ẹ̀sùn.
We'll see. Whatever you like.
Kí ló dé tó dà mí o? Mo máa fọ.
Bọ́ládé.
Tán ẹ.
Bọ́ládé.
Eléyìí mà lágbára.
Lẹ́yìn tí Dẹ́ǹdé gbọ́,
Ọ̀rọ̀ yìí mà lẹ́ẹ̀tù
ó bínú, ó faraya, ó kó jáde kúrò nínú ilé fún Bọ́ládé. Ẹ má gbàgbé pé èmi ò fún wọn lára pé mo mọ nǹkan kan rárá rárá. Ó wá ní ọjọ́ kan, mo sáré wá sílé láti shop, mo lọ mú nǹkan. Bí mo ṣe overheard ọkọ mi tó ń bá Bọ́ládé sọ̀rọ̀ lórí fóònù yẹn.
Ẹ̀rù máa ń bà mí torí etí mélòó ló gbọ́dọ̀ bá mi gbọ́ pé mo lóyún fọ́kọ ọ̀rẹ́ mi. Ha! Jimmy, kí la fẹ́ ṣe?
Ẹ ṣe bíi ti báwo? Kí ni wọ́n àti ta ní fẹ́ ṣe? Babe, listen, we are doing nothing about it. We are keeping this baby for real.
Ah, kí ló ń sọ tí ó dùn yìí? Jimmy, kí n foyún sílẹ̀ or what are you trying to say? Wo, Jimmy, jẹ́ ká yọ oyún yìí o.
Bọ́ládé, tó bá jẹ́ pé nǹkan tó ń wọ̀n ṣe látọkàn ẹ̀ nìyẹn, mi lè stop ẹ̀. But èmi máa advice ẹ pé kó ro dáadáa kó tó take step yẹn. As a man, èmi ti rò síwájú, mo ti rò sẹ́yìn, mo dẹ̀ ti make up mind mi, nothing can change it. Ṣùgbọ́n bọ̀wọ́ ní kó ro dáadáa. But tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, I will make you happy. Go ahead. But for me, I want my baby 100.
Anyway, ṣó ti gbọ́ anything látọ̀dọ̀ Dẹ̀yìndé? Torí látìgbà tó ti kúrò nílé, mi ò fojú mi kàn, mi ì dẹ́gbọ́n kankan látọ̀dọ̀.
Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? Òfò tiẹ̀ nìyẹn, kí ló kàn ẹ́ pẹ̀lú ẹbí tó bá rí kó lọ? Baby mi ti gbà ẹ́ mọ́ lọ́wọ́, me I don wife you. Ṣé náà, ó yẹ kó yé ẹ.
Fẹ́kẹ́mi náà kọ́?
Ó ti lọ sí ṣọ́ọ̀bù jàre, ó ti gbá tiẹ̀ lọ kúrò gbòràkà tí a kú nílé fún mi.
Okay, I'll talk to you later.
Listen, woman, you need to rest and take care of my baby. Eh? I love you, baby.
I love you too.
Ẹ jẹ́ kí n shock yín. Mo ti wà on family planning medications láti bí ọdún 2 sẹ́yìn nítorí ọkọ mi. Ó sọ fún mi pé òun ò tí fẹ́ jẹ́ ká bímọ. Ó ní òun fẹ́ ká gbádùn ara wa dáadáa kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní ṣètò ọmọ bíbí. Ọkọ mi yìí náà ló tún wá fún obìnrin míì lóyún. Obìnrin míì tó tún wá jẹ́ ọ̀rẹ́ mi. Ó wá ń sọ fún pé kó tọ́jú oyún, wípé kò sí nǹkan tí ẹnì kankan máa ṣe sí. Tí a bá ní àṣogùn kà mọ́, àwọn tó nílò ẹ̀ ò ní gbà. Bí ojú àánú tèmi náà ṣe fọ́ nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣọ́ wọn lójú, mo bẹ̀rẹ̀ sí ní ṣọ́ wọn lọ́wọ́, mo bẹ̀rẹ̀ sí ní ṣọ́ wọn lẹ́sẹ̀. Ó wá ní ọjọ́ Saturday kan. It was a weekend. Kò yẹ kọ́kọ́ mi lọ síbi iṣẹ́ rárá. Ó kàn déédéé sọ fún mi pé wọ́n pe òun láti ibi iṣẹ́, ó wá important, òun ní láti lọ. Ah, ah, ọkọ mi.
Yeah. My dear.
Ah, babe, ibo ló ń lọ now?
Wọ́n sáré pè mí láti ọ́fíìsì. Something urgent ó come up, so èmi nìkan mo lè solve ẹ̀. So ní kí n máa bọ̀.
Baby, a jọ agree pé ò ní jáde lẹ́nìí náà.
Yeah, that's true, but nǹkan tó ṣẹlẹ̀ yẹn, there's no other person tó lè attend sí àfi èmi. Lọ́yẹ̀ sáré pè mí pé kí n máa bọ̀. Yeah.
Okay, ṣáà má pẹ́ o.
Of course, of course. Mo dé tán in an hour, máa dé.
Okay.
Right now.
Ah, ah, ní sùúrù. Ah, jẹ́ kí n kí ẹ náà. I love you.
I love you.
Ìwà jágbajàgba máa pọ̀ láyé o. Pọ̀ láyé o. Ìwà ìtìjú máa pọ̀ láyé. Pọ̀ láyé o. Ẹni àfọkàntán bá ṣe ní. Adùn ní, adùn ní. Ẹ wá wo Jangilova, Jangilova, Jangilova o. Ẹ wá wo Jangilova.
Báwo ló ṣe ń ṣe báyìí? Láì bó ṣe ń ṣe. Ṣé kí bẹ́ẹ̀ gbómi kaná kí bẹ́ẹ̀ massage ara ẹ̀? Kí bẹ́ẹ̀ fa àwọn ẹ̀ka yẹn?
Ah, Jimmy. Ah, you stress yourself a lot. Mo wà okay.
Mi stress ara mi. Ìgbà ṣe ń bẹ kó dọ̀tí tí ẹ̀ ṣé kí bẹ́ẹ̀ fọ́ mo lè bẹ́ẹ̀ fa ẹsẹ̀, mo lè bẹ́ẹ̀ massage ẹni tó bá fẹ́ bọ́.
Lórí kí ni? Fẹ́kẹ́mi.
Bàbá àkókò àti ìyá àkókò. Ṣé dáadáa mo bá yín?
I she we were, yeah.
I, she, we, were, was, who. Ẹ má sọ pé inú yín ò dùn láti rí mi o.
Ẹ Fèyí, ah, Fèyí ní sùúrù. Fẹ́kẹ́mi. Fẹ́kẹ́mi kì í ṣe nǹkan tó rọrùn. Ẹ ṣáà ní sùúrù ọ̀rẹ́ mi, mo lè ṣàlàyé.
Ọ̀rọ̀ burúkú wo ló wà lẹ́nu ìwọ ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó fẹ́ sọ fún mi?
Ah, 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 Fẹ́kẹ́mi kì í ṣe bẹ́ẹ̀.
Babe, sorry.
Don't even come close.
No, No. I'm not.
Don't try it.
I'm not. I'm not.
Jimmy.
I'm not.
I'm warning you.
I know. I know.
Ìwọ ọmọkùnrin. Kí ni nǹkan tó tún fẹ́ tí mi ṣe fún ẹ? What did I not do? Gbogbo nǹkan tó fẹ́, heaven and earth ni mo fún ẹ.
It's just a devil.
Gbogbo sweet party yìí náà, ìwọ ló introduce ẹ sí mi. I was on my own. Oh, insist.
I did.
Oh, insist. Ó ní pé ká jọ lọ. And I listened to you.
Yes. I did.
Ó ní nǹkan tó fẹ́ nìyẹn, mo dẹ̀ ṣe fún ẹ.
Yes.
Just because mo fẹ́ ṣe ìyàwó gidi. Ìwọ Jimmy. Wọn náà ló sọ pé ká má ti bímọ. Ó wá ní orí láyà. Ó lọ fún kinní burúkú ìlóyún ọ̀rẹ́ mi.
Èṣù ni.
Jimmy.
Baby, èṣù ni. Èṣù ni.
Ó lọ́rọ̀ lẹ́nu o. But I have a question. Fún yín méjèèjì. Báwo ni gbogbo rubbish yìí ṣe bẹ̀rẹ̀?
Ẹ mo lè ṣàlàyé.
Mi ò ní time. Explain now.
Jẹ́ kí n ṣàlàyé.
Bọ́ládé, kí ló ṣẹlẹ̀? Kí ló tí wọ́n nìkan wá dúró síta? Wá tẹ̀lé ní issue ni.
No, mi ẹ̀wọ̀n mi mọ bí mo ṣe fẹ́ ṣe nírú bíbá yìí náà. Láàárín àwọn èèyàn tí mo mọ̀ rí kí wọ́n máa bọ́ra mi sílẹ̀ ní ọ̀hún mi lè ṣe o.
All right, look, mo understand being the first time, mo ní bó ṣe máa ń ṣèyàn lára náà. But ìbọn ló fẹ́ spice things up. And in spicing it up, you should expect the unexpected. Well, no problem, sha. I'll make it easier for you. Sórí ibi tó tún wá wà yìí, má yẹ kí n parọ́ fún ẹ. Ẹnìkan orí tẹnìkan rò. Tó yẹ the most secretive, the most private place tó lè wà níbi tá a wà. Wà á rí pé wọ́n gbà kí anybody mú fóònù wọlé, wọ́n gbà lẹ́nu ọ̀nà ni. It's fine, I understand. Being the first time, ó máa ń wà awkward bákan. Kí ni mo lè ṣe o? Okay, jẹ́ kí n make it more comfortable. Ṣé mo lè keep company in the motor? Let me talk you out of this mood. Hmm? Yeah, let's go.
Ìwẹ̀ dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra. Ìwẹ̀ dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra. Bílé bá ń tọrọ mínímíní, ẹ dákun o, ó gbà fúnra. Bílé bá tún ní ìdàkejì o, ẹ dákun o, ká fúnra. Lékeleke tó ṣàn rẹ̀ máa lò ó. Òwe inú kan ọgbọ́n kan lè jẹ́ ní ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni o. Ẹ jẹ́ ká fúnra. Ìṣẹ́jú kan ìṣẹ́jú kejì tá a bá ṣẹ ní àádùn ní ẹ dákun o, ká fúnra. Ẹlúlu tó ń fàjò orí ara ẹni ó fàjò sí, fàjò sí. Ìwà jágbajàgba máa pọ̀ láyé o, pọ̀ láyé o. Ìwà ìtìjú máa pọ̀.
Oh, now I get it.
Mo ti yó yọ ẹ.
O ti yó lọ́jọ́ O tún wá yó lọ́jọ́ kejì.
I was drunk. I was drunk. No, I was drunk. I was tipsy.
O wá ń yó lọ, o wá ń yó lọ, o wá ń yó lọ.
I was high. No, no, I can't explain. I was drunk. I was tipsy. I was high.
Jimmy, shut up.
Yes.
Shut your mouth.
Yes.
Ìwọ ti gbàgbé pò níyàwó sílé.
Mi ìgbàgbé, mo máa Ah.
Ìwọ náà gbàgbé pò lọ́kọ sílé.
Èmi ò kí ń ṣe dẹ̀ǹdẹ̀ tẹ̀lé bully o. My name is Fèyíkẹ́mi.
No.
Bẹ́ẹ̀ ni méjèèjì dẹ̀ ṣe wà, ẹ̀ irritate me.
Ah!
No.
Ẹ irritate me, bóyá kẹ́ wá lọ bí ọmọ yín sọ̀rọ̀.
No, baby. No, baby, ọmọ.
Mi lóyún.
Òní ó máa yọ.
Àti yọ.
A máa yọ.
A máa yọ.
Ó ní. A máa yọ. Ètò tí a máa yọ is what we can do. Tó bá ní ká máa lọ báyìí, ká máa lọ báyìí. Tó bá fẹ́ sìn wà débẹ̀, ká máa débẹ̀. Ọmọ àwọn olùyọ lójú ẹ̀. And then we continue our life. Kò kí èṣù ní. Torí kò sọ̀rọ̀ lẹ́nu mi o. Tó bá ní tẹ̀lé wa.
Shut your mouth.
Shut.
No. Ṣe rí oyún burúkú tó wà níkùn ẹ̀yìn? Ọmọ yẹn, ẹ máa lọ bí sọ̀rọ̀.
Ah, no, ọ̀rẹ́ mi.
Baby ó pààyàn. Baby ó ti pààyàn. My love ó pààyàn.
Yes, I did it. I killed them. And I feel no remorse. Nítorí mo bò wọ́n láṣìírí gan ni. Ṣé mọ̀ pé ikú yá jẹ̀sín lọ?
So you are happy? Ṣé nǹkan tó ṣe yẹn ṣó ti heal pains ẹ̀? Ẹ̀ ń ṣòṣì, ẹlẹ́ǹgbàdùn. Nǹkan tọ́lọ́run dá fi ṣe ìmùlẹ̀ láàrin èèyàn méjì, ẹ wá sọ di nǹkan gbogbogbò. Couples therapy wà ń bẹ̀, ẹ ṣe. Vacation wà ń bẹ̀, ẹ lọ. Jẹ́ kí n sọ fún ẹ, fún nǹkan tó ṣe, you are going on trial on Monday.
Ah, Aunty Renny. Aunty Renny àbúrò mọ́mì.
See you in court on Monday.
Welcome to Lawujowa TV. We're currently outside the courts following the proceedings of Mrs. Feyikemi Iletutu's murder trial. Mrs. Feyikemi Iletutu has been sentenced to life imprisonment with hard labor, and she is currently being transferred to the maximum prison, Kirikiri. Thank you for watching. See you tonight on the news.
Ìwẹ̀ dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra. Ìwẹ̀ dání ká yàgò fún ènìyàn ayé ẹ fúnra.